I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Òkùnkùn ṣú, oṣù báyé. Òkùnkùn ṣú, oṣù báyé. Ayé òkùnkùn làmí gbé. Òkùnkùn ṣú, oṣù báyé o. Òkùnkùn máa ṣú o, oṣù báyé. Ayé òkùnkùn ládẹ. Níbi àrìndé là máa rìn dé. Ibi àrìndé.
Gbogbo àlàyé nǹkan tẹ́ ṣe ló yé mi. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Ẹ ti gbọ́, ẹ má ṣe wọ̀.
Ṣe ọkọ mi. Ọ̀rọ̀ kan mo mọ ní mo ń fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ọ̀rọ̀ wo ni?
Wọ́n fi ọ̀rọ̀ tó sìn mí.
Kí ló ṣe tó ṣe?
Mo fẹ́ kó wá gbọ́ ọ̀dọ̀ mi fún bí ọjọ́ 3 torí bọ́ bá lọ fi iṣẹ́ kò sí ẹni tó máa máa jókòó tì mí. Kírònú yẹn máa pọ̀ fún un. Tó bá dẹ̀ wà lọ́dọ̀ mi, màá máa fi gbogbo òye, màá máa fi yé ni mo ní máa sọ fún un.
Màámi, màámi, tó sì ọmọ yín. Ẹ ní láti ṣe máa gbàgbé kankan.
Ẹ Kúrà náà ni.
Kúkúrú àkọ́ni. Ibi tágbà bá bá wà lọ́mọdé ń bàjẹ́.
Àbí òkò ọ̀dà
Ó ti ṣọ́pọ̀ fún gan-an. Ah ah.
ọmọ dáadáa lè ní.
Ẹ̀hẹ́.
Ìyá mi ẹ ṣe ṣe o.
Ọ ṣé o.
Mo náà mo ní kí n bọ̀ sọ.
Tó o kò ṣe problem. Àánú nínú màámi yẹn ṣe problem. Ṣé bá délé, màá ní kó wá bá yín tàbí kí mi fúnra mi gbé wá.
Ọ̀dà
Ṣé ti gbọ́?
ṣe ọkọ mi.
Kò sí wàhálà.
Ṣe mò ń lò mò ń lò mò ń lò.
Ṣé ẹ̀ ń lo òògùn yín? Ẹ̀ ń lò. Ẹ jọ̀ọ́, ẹ máa sùn dáadáa.
Mò ń sùn mò ń sùn ṣe ọkọ mi.
Ẹ ti gbọ́? Ẹ máa rest, rest lẹ nídìí nsìn.
Ẹ ṣeun ọmọ ìtọ́jú rẹ náà. Ẹ ṣe mo dúpẹ́.
Ẹ ṣé kọ̀ọ̀kan. Mò ń gbọ́ gbogbo àlàyé rẹ̀.
Tí mo fẹ́ fẹ́ sọ ìfà báyìí báyìí máa ń jáde tó yẹ pé ìwọ nìkan ló máa ń jáde, àwọn máa fi fún ìyàwó wa jáde ìwọ nìkan. It's fine to do this.
Victor, ẹ̀mí ló ni mo ti sọ fún ẹ pé kò yé bá mi sọ̀rọ̀ yìí mọ́. Èmi ni mo ní life mi náà. Kí n gbéyàwó, kí n gbéyàwó. Ṣé tí bá gbéyàwó wọnú ilé ìsìn tí wọ́n ló fẹ́ máa bá mi bá lò ní? Àbí wọ́n ló fẹ́ máa bá mi bọ̀? Because nǹkan tó ń sọ gan kò tẹ̀ yé mi. Kò jẹ́ wá jẹ́ sọ̀rọ̀ jáde kó gbogbo ẹnu sọ̀rọ̀. Tó fẹ́ gbọ́ bí ṣe wà yìí, bátìrì mi ti lò bàjẹ́. Béèyàn jump start mi, mi ò lè ṣiṣẹ́. Kíní burúkú ti fẹ́ máa fi jọ́kan lè yí pàápàá tí wọ́n gan bá rí àánú àṣẹ.
Mo lè sọ fún yín kò sẹ́ni tó fẹ́ máa jáde. Fẹ́yàwó sílé, fẹ́yàwó sílé, kí ló dé? Ó tẹ̀ dání lórí náà, what is it?
Victor, má jàjà. Fẹ́yàwó sílé, fẹ́yàwó sílé. Mo sọ pé mi ò fẹ́. Mi ò fẹ́. Àwọn tí mò ń bá ṣe léta ẹ̀ ṣé kò tí tó ni? Dandan ní kí gbé wọn wálé ni.
Ok, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Ọkùnrin tí ò níyàwó lè complete ọkùnrin.
Mi ò fẹ́ complete. Tó ti gbọ́, mi ò fẹ́ complete. Ẹ fi mí lẹ̀ bí ṣe jẹ́ half caste. Níbo ló wà tó ti ń sọ̀rọ̀ gan? Mo rò bó ti yó. Ó rẹ̀ look here, má bá mi sọ tó ok, change topic. Má bá mi sọ ọ̀rọ̀ tó sọ ẹ mọ́. Change topic. Ẹ̀yin oníranù. Ṣé wọn ọ̀nà àṣà kí n mọ́lẹ̀ lánàá? Ṣé wọn ò kó fún yín?
Tó máa fi yọ mí.
Àwọn bẹ́ẹ̀ yìí Chelsea olódo ní í sẹ̀.
Tí náà bọ̀.
Ẹ́
Ó jẹ́ ká múra club rọlẹ̀ o.
ìgbà tó ìfẹ́ máa gbọ́ ní business. Mo ti gbọ́ ẹ̀.
Ọkọ mi, ọmọ aróra. Ń dákun, kí ló dé látijọ́ ìtíyàwó ẹ̀ ti kú tọ́ rántí ìyàwó mi mọ́? Àbí tíyàwó èèyàn bá kú kì í fẹ́ mi mọ́?
Mo ti mọ̀ pé nǹkan jẹ́ ti torí ẹ̀ wá sílé.
Ọkọ bá sì kú, ọkọ mi lèèyàn máa fẹ́. Kí ló wá dé látijọ́ yìí? Ọmọ tíyàwó ọ̀hún bí kọ́ ni tó sì kọ́ ló ti kàn wá lẹ́nu ni. Àbí tó di bó bá lọ ilé ọkọ tá tó ń lè bá gbọ́ ọmọdé kan tó wá fẹ́ yàwó mi. Tó lè fẹ́ yàwó mi, ó tó gẹ́.
Màámi, màámi, Ọjọ́ wo lẹ máa mẹ́nu kúrò lórí ìfẹ́yàwó mi? Ìgbà tí mo ti kí yín sàlẹ̀ tẹ́ ẹ̀ ti dáhùn dáadáa yìí, mo ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà lẹ tó wá fẹ́ bá mi sọ. Kí ni fẹ́ fi ìyàwó ṣe? Kí ló dé tẹ̀ ń sọ pé kí n lọ fẹ́yàwó, kí n lọ fẹ́yàwó? Ẹ mọ irúfẹ́ tí mo ní sí ìyàwó mi. Ọmọ tẹ́ ẹ̀ ń sọ yìí, ṣé kò tó lọ́mọ ni? Ó dìgbà tí n bá wẹ́ ọmọ jọ, àbí kí ni fẹ́ fobìnrin ṣe for now? Kí ni fẹ́ fi ṣe?
Ẹ wá gbà mí.
Ẹ́
Ẹ wá gbà mí. Ṣé ọmọ kan náà lọ máa jòkó ti pé lọ bí?
mọ̀ kàn.
Ọmọ ẹyọ kan tó bí yẹn ò tí ì tèmi.
Ṣé ọmọ kan ò kí ń ṣọmọ ni màá? Ó dìgbà tí n bá bí tọ́ sí àbí?
Lóòótọ́ lóòótọ́ ọmọ kan ọmọ ni. Àmọ́ lọ́mọ mẹ́ta ò bímọ, ení méjì ló yàgàn, ọlọ́mọ kan ò bí rárá. Bí àwọn òwe Yorùbá bí wọ́n ṣe pa láti jọ táwa ti délé ayé nìyẹn.
Màámi,
Èmi fẹ́ kọ́ bí ọmọ ká kọ́ ọmọ tó kún kọ́ ọmọ tó kún ni.
ẹ má jẹ́ kí n fi ẹjọ́ yín sun ìyàwó mi
Ìyàwó rẹ̀ wò.
tó wà nínú kòtò. Ṣùgbọ́n mo mọ ìyà tó kọ sí yín nígbà tó wà láyé. Màá pè máa fẹjọ́ yín sùn. Wípé ẹ̀ ń tì mí, ẹ fẹ́ tì mí lọ bóbìnrin mi. For better for worse lèmi pẹ̀lú ẹ̀ ṣe.
Ní tó bá wá wọ́ọ̀sì tí kan bá ti wá kú láyé wá ní pé èèyàn máa fẹ́ mi mọ́ ni. Tẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe for better for worse. Tákan bá ti wá kú wá wá ní kan tó kù kó má dọ́dọ̀ obìnrin mi mọ́ tàbí kó má dọ́dọ̀ ọkùnrin mi mọ́. Èmi ò fara mọ́, mi ò ṣe for better for worse. Èmi ò ṣe. Èmi ò ṣe o. Èmi ò ṣe lọ fẹ́ yàwó mi bí mi ṣe sọ fún ọ. Wọ́n dẹ̀ léyìn kọ̀rọ̀ sí mi lẹ́nu, wọ́n kọ̀rọ̀ sí mi lẹ́nu, lọ fẹ́ yàwó mi. Eléwo mú ló ń tẹ̀. Lọ fẹ́ yàwó. Èmi fẹ́ kọ́ lọ fẹ́ yàwó. Àṣẹ tèmi ń fẹ́ pa fún ẹnìyẹn, lọ fẹ́ yàwó mi, ó tó gẹ́.
Kò lọ fẹ́yàwó mi.
Lọ fẹ́ yàwó mi. Ah, kí ló dé?
Kémi lọ fẹ́yàwó mi.
Ah, lọ fẹ́ yàwó mi o. Àìmú yẹn ni àbá ìdùn ọbẹ̀. Ní tí mo fẹ́ mo sọ fún ẹ.
Ọmọ mi ò méré ṣe mọ́ màá mi ò méré ṣe, mi ò mọ bó ṣe ń bóbìnrin ṣeré.
Ọmọ bí wọ́n ṣe bó lòun ṣe mọ́. Ẹ tó bá dé ọmọ àná. Ṣèlú ló sì mọ báyàn lé tó bá ti wọlé mọ́ àná.
Kí n máa lọ pẹ̀lú.
Kémi sá mọ báyàn. Ń bọ̀ lọ́mọ ara rẹ̀ ṣe mọ́. Lọ́mọ ọdún mélòó? Dédé ni ìyá rẹ̀ mo jókòó yìí. Ọmọ ọdún mélòó ni ẹ tọ̀ mi lè ṣe mọ́ tọ̀ mọ́ bí wọ́n ṣe súnmọ́ bí mọ́. Ọdún mélòó mo bí ọ?
Màámi, ẹ̀yin ìyá, ẹ má sọ mí bẹ́ẹ̀ ṣe ń bẹ́ẹ̀ ṣe.
Ọmọ mi. Lọ lè fẹ́yàwó mi. Tó bá fẹ́yàwó mi ló lè jẹ́dùn mi tèmi. Tó bá fẹ́yàwó mi inú mi lè dùn sí ọ.
Hello, Tèmi Tọ́pẹ́, báwo ni ṣàlàáfíà mi? Kí ló ń ṣe ẹ́? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Sọ̀rọ̀ kí n gbọ́ náà tó dẹ̀ ń dín ohùn tó ń. Ó yé mi, ó yé mi. Irọ́ irọ́, má gbé sí fídíò. Ah, no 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 no, má gbé sí fídíò. Gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́. Kó o dẹ̀ sọ̀rọ̀ ọ̀dẹ̀, báwo ló ṣe ń ṣe báyìí lórí fóònù? Ó wà ọ́ nì ìtumọ̀. Wò ó, ọ̀dà má wọrí, mo lálejò ń sìn, màá gbé ẹ padà. Ṣé o ti gbọ́? Màá gbé ẹ padà. Àní màá gbé ẹ, mo lálejò bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀rẹ̀ ló òun ló yé mi, òun ló yé mi. It's alright. Màá gbé ẹ tálejò bá ti. Ṣé o gbọ́? Rádaràda ọmọ ọ̀sẹ̀ pọ̀. Ọmọ tí mò ń bá sọ̀rọ̀ yìí, ọmọ kékeré ni. Tó bá rí bó ṣe ń ṣe lórí fóònù, ó ní òun kó mi jẹ. Ṣé mo jẹ́ Indomie ni àbí kò yé mi? Ẹ́ ó ní òun lá mi. Ó kàn ṣe rádaràda rádaràda.
Rádaràda kọ́ ló ń ṣe ọ̀rẹ́ mi. Fún ọmọ yìí ní audience. O ní onídìí èèyàn bí irú ẹ ọmọ báyìí nínú life ẹ. Fún ní audience. Ok, jẹ́ kí n béèrè ọkàn lọ́wọ́ ẹ. Ṣé ìwọ àti ìyàwó ẹ, ṣé kò tó di pé ó kú? Ṣé ẹ ti múlẹ̀ àbí ẹ náà déhùn kan pé tó bá ti kú o, ò ní fẹ́yàwó mi mọ́ rárá?
Àjọ ládìhùn náà for better for worse ni.
Ẹ ládéhùn. For better for worse tó sọ yẹn, ilé ayé yìí ló mọ̀.
Ẹbọ ìfẹ́ ṣì wà lókun àyà mi.
Táyà bá kọ ni, aya lè máa fẹ́ ọ. Tíyàwó èèyàn náà bá dẹ̀, èèyàn padà fẹ́yàwó mi náà ni.
Ó dàbí òun mọ ibi tí mo lọ. Eléyìí tá àti ìfẹ́ tó sọ pé èmi ni rodo, ṣé mo jọ rodo?
Sọ̀rọ̀ lọ́bẹ̀ kí wọ́n jà yìí. Ìjà mọ́rọ̀ mi sọ, àwọn ọmọ òṣìwò kò tí wọlé, ó sọ pé òun ńlá ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, ẹ try gan-an. Ọkùnrin ni mí o. Ọkùnrin mélòó ni irú nǹkan tó ṣẹlẹ̀ yá ṣẹlẹ̀ tí ò tún ní gbé obìnrin mi láti ní a week or tiẹ̀ wá pẹ́ ju a month, ẹ wá wá àtìgbà yẹn?
Wo ẹ mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo nífẹ̀ẹ́ gidi gan. So mo fẹ́ lè tó lọ́wọ́ láti wá báyìí.
Ẹ mo understand mi. Ṣé wàá rí? Wọ́n á fi ń dá yín lójú pé tí ẹ bá ti tọ́jú mi, ẹ ti múnú mi dùn, èmi náà wá mú inú yín dùn. Ẹ dẹ̀ kúkú ṣe mọ̀, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ mi ò kí ń jẹ́. Mi ì lè sọ̀rọ̀ ẹnu mi dọ̀tún.
Bàbá wò mí dáadáa. Ẹ kì í ṣe ọmọ kékeré o. Bí nípa títọ́jú Ọlọ́run mi, ó máa gbádùn mi gidi gan. Nítorí pé èmi mọ̀ pé máa tọ́jú ẹ. Sórí má ṣe wọ̀ kó tó di pé mo rí ẹ ní pé mo fẹ́ fẹ́. Ọlọ́run nìkan ló kù tí ò bá mi sọ pé kí n fẹ́ yàwó sílẹ̀. Gbogbo fámìlì ti bá mi sọ, àwọn ọ̀rẹ́ ti bá mi sọ, mi ò rẹ́ni tí ò tí bá mi sọ pé kí n fẹ́ yàwó. Mo kàn ń wòó pé tí n bá fẹ́ lòmíì, mo lè máa lọ show attitude sí mi pé ta ló lè dàbí ìyàwó mi. But thank God. Ìgbà tọ́lọ́run wá fẹ́ fi títóbi ẹ̀ wọ̀n ló wú ẹ jáde níbi tó wà. Lèmi pẹ̀lú ẹ̀ fi pàdé yẹn. Ẹjọ́ tó kọ́kọ́ jáde tí mo rí ẹ, gbogbo orí mi ti rìn. Orí mi ti rìn bí aṣọ náà ló tẹ́lẹ̀ báyìí. In fact, I'm so happy to have you.
I'm happy to.
Wò ó, má jẹ́ n purọ́ fún ẹ. Mo like ẹ tọkàntọkàn. Mo like ẹ dénú ni. Nígbà tó ń ṣe pé o lo mákàráńtà.
Àfi mákàrà lọ.
Mo nífẹ̀ẹ́ ó ti yẹ, so má worry.
So ẹ jẹ́ ká toast to a new beginning.
Eh, okay.
To a new beginning. Ẹ̀yin lè máa sọ. Ó yẹ sọ. Yeah.
Okay. To a new beginning.
Cheers.
Sweetie, darling.
My love. Ọkọ mi. Ọkọ.
Bí mo ṣe lè.
Èyí náà mo tún pe dry cleaner yẹn kó má aṣọ yẹn wá títí mo ò dẹ̀ fẹ́ lọ báyìí. Mi ò dẹ̀ fẹ́ wọ just anyhow thing. Ẹ má bínú. Èyí tẹ́ tí ń pè mí yẹn títí ń kánjú nìyẹn báyìí.
Mo ń kánjú o. Look at mo sọ fún ẹ ló tó sọ pé kí n drop ẹ lọ́nà. Mo ní ibi tí mò ń lọ wà very very important. And help me ò lè dúró mọ́ bread ní pè ọ́.
No problem, I find way around it. But on one condition.
What condition?
Nǹkan tí mo ti ń bá yín sọ láti jọ ẹ̀.
Kí ni nǹkan tó ń bá sọ?
Ẹ jẹ́ kí ọkọ mi wà pẹ̀lú mi nínú ilé yìí. Tẹ́ bá ti jáde báyìí, inú ilé máa ń wà boring sí èmi nìkan. Èmi nìkan nínú gbogbo ilé yìí. Ẹ jẹ́ kí ọkọ mi máa bọ̀. Má tiẹ̀ mọ orúkọ tí mo fẹ́ pè wọ́n pé Tósìn o, bóyá ìdí ìlẹ̀kẹ̀ ni àbí ẹ mọ̀ náà. Kí ló ń pa yín lẹ́rìn?
Ibi tó ti gbọ́ orúkọ yẹn, Ìdílẹ̀kẹ̀. Mi ò rántí ọdún tó ti gbọ́ orúkọ yẹn last. Ìdílẹ̀kẹ̀.
Ẹ fi mí lẹ̀, ọmọ àtijọ́ ni mí. Ẹni tó bá ti jẹ́ ọmọ ọkọ èèyàn, èèyàn kì í pè wọ́n lórúkọ, èèyàn máa ń dá wọn pè ní.
Ah, ayé àtijọ́ nìyẹn. Inú títí ẹnu rẹ̀ ṣe. Nítorí tó sì tó ní ìmú wálé, ó mọ̀ pé obìnrin ni. And obìnrin àti obìnrin ẹ̀rù ń bà mí. Ó lè tó sáà kan tó jẹ́ pé ẹ máa di gbọ́n mi sómi òtó láàárín ẹ̀yin méjèèjì. So nǹkan tí mò ń try láti avoid.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Káṣáàlébí náà ni mo bí. Ọ̀dọ́ mi ò tóbi, but tó bá yẹ pé èmi náà ni mo bí, mi ò ṣáà ní máa ṣe anyhow. Baby, please no.
If that is what you want, kò sí problem.
Promise.
I promise you.
Oh, thank you, my love. Thank you.
You are very well. Anything you want. Tó mọ̀ mo sọ fún ẹ, mo ní anything tó bá fẹ́ máa bẹ̀ fẹ́.
Oh, thank you.
Àgbàlagbà tó fọmọdé, ó mọ̀ pé àgbàlagbà máa ń tọ́jú èèyàn ọmọdé.
Èmi ò tiẹ̀ rí mo rí lára yín, honestly, àwọn ọ̀rẹ́ mi gan máa ń envy mi sí.
Kẹ̀dùnú, nígbà tó sọ pé Tósìn wọ́n máa pè é di ilẹ̀kẹ̀. Ìsàmì wo ni máa fún ìdí títí ẹ?
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ìdí yìí náà ní ṣá, ẹ pè nídìí ọ̀sìn ìdí arẹ́rẹ́.
Ìdí ọ̀sìn, Ìdí Arere, ok. Ìgbà tí wọ́n á pè é látẹ̀lé mi.
Ẹ̀yin àti ta ni? Kenny, nice day, my love. Ẹ sọ fún driver kó má sáré o.
Okay. Okay.
I love you.
Love you too. Màámi, mo dẹ̀ notice pé ó dàbí ẹni pé ara yín ti yàtọ̀ sí tẹ́lẹ̀.
Ọkọ mi. Ọ̀tọ̀ lára mi yàtọ̀, ara mi yàtọ̀, àbínú mi ń dùn gan.
Mo ti rí bẹ́ẹ̀.
Tí mo ní kó ṣe tí mo fi ọ ti ṣe fún mi, ọmọ òsì ní kọ̀rọ̀ sí ìwọ náà lẹ́nu pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ mo gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Àmín, àmín, àmín.
Inú mi dùn gan ni o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi gan ti rí lójú yín. Mo ti rí lójú yín. Ẹ wo, ìyàwó mi ní kí n máa kí yín. Wípé kẹ́ má bínú, wípé òun á wáyé, àjọ máa wá kí yín. Ó dẹ̀ sọ pé kí n wá sọ́dọ̀ yín, kí n wá mú Tósìn. Ó ní kì í ṣe nítorí pé kò fẹ́ kó bá yín gbé o, nítorí education ẹ̀. Ṣé mọ̀ pé tó bá wà lọ́dọ̀ irú àwa, a máa monitor ìwé ẹ̀, a máa monitor bó ṣe ń lọ school àti pé a máa fẹ́ gba lesson teacher fún un. So ó ní kí n wá mú ká mú sọ́dọ̀, ká máa tọ́jú ẹ̀. Ó ní mo ní kí n wá bá yín fún.
Wọ́n sì rò pé ìbágbépọ̀ Tósìn àti ìyàwó rẹ̀ ṣé yóò dó ó lè wà òkè sá.
Màámi, ó dàbí ẹ̀ mọ obìnrin tí mo fẹ́ yìí, ó máa wà okay bàjẹ́bàjẹ́. Níṣe ló dàbí ìyàwó alákọ̀ọ́kọ́ tí n kọ́kọ́ fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin yìí ṣe rí. Kò sí yàtọ̀ kọ́bọ̀ bí bọ́n ṣe ń hùwà, bí ìgbà tó jẹ́ pé òun gan ló padà wá pẹ̀lú àwọ̀ mi tó wá bá mi. Kò lè sí yàtọ̀, very very nice woman.
Ìwé yìí náà ni ló kúkú kù táyé ń kà.
Bẹ́ẹ̀ni,
Iléèwé ọ̀hún náà ló sì ń lọ ní abúlé wa ń bí.
bẹ́ẹ̀ni,
Àmọ́ tó bá tó lòun tẹ̀lé ẹ lọ́sìn, ọmọ kéékèèké àti ìyàwó àtọkọ, agbára yóò tún ka ju tèmi lọ.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ariwo mélòó mo lè pa? Gbogbo ibi tó bá wọ̀ náà jò lálùbáríkà pẹ̀lú ògo Ọlọ́run kan kò ní ṣe, yóò sì máa wí ẹ̀.
Àmín, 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 àmín.
Tósìn,
Máa. Daddy mi, ẹ káàárọ̀ sà.
So ó wà nínú ilé ń bẹ̀ yẹn. Ṣé o fẹ́ sọ pé ò gbóhùn mi ni?
Wàhálà ẹ̀ mo mọ̀ pé ti dé, mo wà lẹ́kùlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tí mo ń ṣe, mo mọ̀.
Ṣé ò wá gbóhùn mi gbogbo bí ṣe ń sọ̀rọ̀ yìí?
Mo ò gbọ́hùn yín.
Ó dáa, no problem. Ẹ wò ó, Tósìn, wíwá tí ó wá síbí lénìí sìn láti wá mú ẹni, ó máa tẹ̀lé mi padà sékòó nítorí education, nítorí education ẹ̀, ó wà very very important sí mi. And now tí n ti fẹ́ ìyàwó mi sílé, á lè máa take care tí n bá tẹ̀ sí ilé. Àti pé fẹ́ monitor education ẹ̀. Because mo rí pé o ti ń fà sẹ́yìn nínú ẹ̀kọ́ ẹ ní Èkó. So èmi pẹ̀lú ẹ máa padà síbẹ̀ yẹn. O ti gbọ́?
Màá miss grandma o.
bàbá rẹ̀ lòun ń bọ ọmọ ọ lọ sọ́ọ̀lọ̀ àbọ̀ lọ.
Màámi, ṣé ó lọ á lọ àbúkù ni? Ó ń lọ ni.
Abúlé wa yìí náà ti máa là náà, abúlé yìí náà ló dàgbà sí.
But màá miss grandma o.
Ẹ wà máa wo grandma.
Máa wọ̀ọ́rì sọrí bí bàbá ẹ̀ bá ti mú ẹ lọ lónìí, kó tó tọ́sẹ̀ kan nínú ọmọ wa wọ̀ lẹ́kọ̀ọ́, wọn ò ní fi ọ́ lẹ̀ sọ ti gbọ́.
Ó yá, lọ máa kó ẹrù ẹ̀ pọ̀ kó wá ká kó sínú ọkọ̀. Màámi, ẹ ṣé gan. Ẹ kú ìtọ́jú wọn.
Ọlọ́run ó wọ Ọlọ́run á dá sí á jèrè ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín. Lọ́yà, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ kó bá mi adjust nínú will. And mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu. Don't be surprised. Mo ti fẹ́ ìyàwó mi. So mo wí pé n gbọ́dọ̀ adjust àwọn ìwé mi. Tí ẹ lè jẹ́.
Chief, lákọ̀ọ́kọ́ náà mo kọ́kọ́ congratulate, but ẹ mò ń pàṣẹ wa dáadáa jù. Ó náwọn protocols, ó dẹ̀ láwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe nílé. Àṣẹjọ máa ṣe irú nǹkan báyìí. Irú ọ̀rọ̀ báyìí, ọ́fíìsì ló yẹ ká ti discuss it for formality sake. Etí kẹta ò gbọ́dọ̀ máa bá wa gbọ́rọ̀ nǹkan tó wà nínú ìwé. Irú ọ̀rọ̀ báyìí, ẹ ti pè mí, àti fìpàdé sí ọ́fíìsì níbi tá a máa lè sọ̀rọ̀, tẹ́yìn náà máa sign àwọn documents.
Èmi rò pé àbí
A kì í ṣe bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ a ṣe máa ṣe kí ni èwo la ṣe lé ọ́fíìsì ní sà.
Ẹ̀dá lóye pè mí sákìyèsí. Sọ nǹkan tó ń tọ́ ara sọ pé kí n gbé ẹ wàhálà mi wá sọ́fíìsì.
Ẹ wàhálà ní kọ́ sí kẹ́ ẹ gbé oríire yín wá sọ́fíìsì. Àní irú ọ̀rọ̀ báyìí tí kẹta gbọ́dọ̀ máa.
Ẹ kúlé o.
Oh, my dear, how are you?
Ẹ kúlé, my love.
Yeah.
I'm fine. Báwo ni ṣé wa okay?
Yeah. Yes, my brother.
Oh,
I'm Barrister Tunde.
how nice to meet you.
That's my wife.
Mo ti gbúròó yín dáadáa. Wọ́n ti ròyìn ẹjọ́ o. Ẹ bá mi ṣiṣẹ́ ọkọ mi takuntakun.
Ah, understatement ni. Ah, lọ́yà, mo máa ń ṣiṣẹ́ mi dáadáa. Ah, ó máa ń ṣiṣẹ́ mi o. Kò síṣẹ́ tí ń gbé fún tí ò ní ṣe.
Ah, that's good.
Ṣé ẹ ti ẹ̀rí àǹtí? Chief Odúlèmí mi ṣáìmọ̀ fọlọ́pọ̀ fún yín. Tó bá jẹ́ tọ̀rọ̀ ṣe yẹn jì, máa ṣe ju tẹ́ ẹ rán mi lọ.
Ah, àwọn náà ti confirm ẹ̀.
Ó láì kó máa dán ẹnu.
Wọ́n ti confirm ẹ̀.
Ó láì kó máa dán ẹnu. Ẹ ṣe kò sí.
No, okay. Ah, kí ló dé? Ẹ jẹun ẹ̀ entertain the Lord.
Ah, lọ́yà eléyìí kò ní ní tó ń jẹun sí.
Really?
Ah, lọ́yà, ó lè fi nǹkan kan lọ́nù ilé ìkójẹ. Omi yìí náà ni.
Omi yìí náà ni. Kò sí problem.
Yeah.
Nice to meet you once.
You're welcome.
Yeah. Ẹ jẹ́ kí èmi wọlé kí n freshen up kí wọ́n set table bóyá lọ́ọ̀yà gan lè change mind.
Okay. Ó wá jíṣẹ́ fún mi gan.
All right, ẹ ṣé gan.
Okay, I will join you soon, eh?
Okay, my love.
Lọ́yà, the law.
So,
What is the matter?
mo kàn ní little things tí mo sọ̀rọ̀ ń lò ní sọ.
Ṣé o lùsì kéèsì lénìí ní àbá ló ṣe ń wò báyìí?
No, mi ò lose case. Ah, no, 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 no. Ẹ mọ̀ pé mi ò lose case. Ẹ jẹ́ n tètè máa lọ sir.
Okay.
All right.
Yá ìyàlẹ̀ yìí pọ̀.
Jẹ́ fi iyọ̀ sí. Ọ̀dọ̀ máa ìfẹ́ ni o.
Ìwọ mo wá bẹ́ẹ̀ ṣeré rárá o.
Kò sí wàhálà. Ẹ̀ẹ́ nílé mi.
Irọ́ mo wá bẹ́ẹ̀ ṣeré, mo fẹ́ nù ẹ̀ ni.
Ó fẹ́ ná mi mọ́lé.
Màá tún kó ẹ bọ́ APN this boss.
Ní bit pocket. Òun náà nìyẹn. Òun náà nìyẹn.
Má worry.
Òun nìyẹn. Òun náà nìyẹn.
Eh? Go. Ṣó tún kọ́ ẹ o. This boss.
Yeah, Jesus.
Wow.
Ẹ pẹ̀lẹ́.
Wow.
Òun náà nìyẹn.
Ẹ kúṣẹ́, mọ́mí mo tún lọ sílé.
Listen, lọ gbogbo àwọn abọ́ ta lò sí kitchen yẹn àti bí kitchen yẹn ṣe dọ̀tí, ta ni kó tún ṣe?
Bẹ́ẹ̀. Tí bá dé màá wá.
Are you okay? Bá mi sọ pé tí bá dé, so kí n fi kitchen lẹ́bẹ̀ẹ́ yẹn kéṣì kùnrin máa kun gbogbo abọ́. Mo sọ fún ẹ, mo ní mi ò like ìdọ̀tí. Mo dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé ohun tí ta bá rí ọmọ ọ̀dọ̀, gbogbo iṣẹ́ tó yẹ kọ́mọ ọ̀dọ̀ máa ṣe wọ́n ló máa ṣe. Abẹ́mi ni kí n máa ṣe ni, àwọn abọ́ ta jọ lò.
Bọ̀ mọ́
Are you okay? Wọlé lọ fún mi jọ, n fẹ́ lọ lẹ́sìn, má bìbà, má bọ̀. Oh, èmi ni mo sọ fún ẹ pé kò wọnú ilé lọ tó ń jọ́sẹ̀ mọ́.
no ma, no, no.
Lẹ́sìn tó máa lọ lọ́tọ̀ ẹ pé àṣọ nǹkan tó máa mú bọ̀. So èmi ni kí n máa ṣiṣẹ́ ilé. Èmi ló ń jọ́sẹ̀ mọ́.
Tọ́pẹ́, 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 please take it easy. Fi sílẹ̀ now. Tọ́pẹ́, please. Filẹ̀. Please, calm, calm, calm.
Kí ló wá dúró sí? Wọlé lẹ́jọ́.
Ìwọ náà wọnú ilé lọ́jọ́. Tọ́pẹ́, please, fi sílẹ̀. Fi sílẹ̀, ó mọ nǹkan mi làwọn ará ta máa pè ọ́.
I don't care. Ọmọ tí ò bá ti lẹ́kọ̀ọ́ èèyàn máa ń kọ́ ni. Ah, ẹ jẹ́ máa sọ pé kéèyàn fi wọ́n lẹ̀, kéèyàn fi wọ́n lẹ̀.
Tọ́pẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ dáadáa. Tó bá ti ń bínú báyìí, kò sí nǹkan tó lè ṣe mọ nǹkan tó máa sọ. Eh? Just calm.
Nǹkan tí mo dẹ̀ ń sọ ó yí ẹ o.
Kí ló yé mi bẹ̀?
Ó yí ẹ náà.
Ṣé mi ni mo ebi kọ́ ni mo pa mọ́mì ẹ̀ náà? No, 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 má sọ fún mi pé ọ̀rọ̀ yẹn pọ̀.
Ó pọ̀ jù náà, take it easy.
Tó bá jẹ́ ọmọ tí mo bínú mi bí mi máa treat ẹ̀ ní, ṣé mi ni kí lọ fọbọ́ fún ni? Mo lè imagine bó ṣe ń ṣe sí mi náà, ṣó lè ṣe sí mọ́mì ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni?
Máa bínú, ó máa máa kọ́ náà ni tó máa fi gbọ́n, ó máa máa kọ́ ní. Tó bá ń ṣe báyìí wá kọ́ ní ẹ̀jẹ̀ ríru ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, take it easy o, ó máa live life ẹ, ó máa live life ẹ.
Madam, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń take ọ̀rọ̀ family wa serious bẹ́ẹ̀? Ìwọ lọ̀rọ̀ ẹ̀jẹ̀ rúru. O ti ń ṣàìdí ẹ̀ nìyẹn náà.
Ọ̀rẹ́ mi ni ẹ, mo ò lè wá máa jókòó tí ẹ lọ́sípítù.
Ní kí ni?
Yes.
Ṣé mo mọ àgbà tí mo ti ń pariwo ni? Àbí kí ló ṣẹlẹ̀?
Máa
Ariwo tí mo ti ń pa láti kékeré. Mo kí mo pariwo pọ̀ ní wọ́ọ̀dù ni.
ọ̀dà má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ó yá máa pápá
Mi ò lẹ́jẹ̀ rúru náà, má máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
ọ̀dà má bínú. Mo ṣe mo kà mẹ́ ni. O ti ń bínú nìyẹn, ó yá já play, já play, já play. Ó yá now.
Mo ò ní ìbọn kó gbé síbi létí kì í play.
Kí ló dé tó lọ sílẹ̀ sí?
Àwọn mi lọ ní pé kí n má lọ sí lesson, pé kí n lọ bá àwọn ṣí ṣọ́ọ̀bù.
Ṣó mọ nǹkan tó ń ṣe ṣá? Mọ́mì ṣe máa sọ fún ẹ pé kó lọ bóun dúró sí ṣọ́ọ̀bù.
Mummy ló sọ wípé kí n má pé kí n lọ bá àwọn ṣí ṣọ́ọ̀bù.
Òun ló wá lọ sílẹ̀ sí. Kí ló dé tí òun ọmọdé láìkí irọ́ báyìí? Ẹ́ kí ló dé tó jẹ́ pé gbogbo orí ẹ̀ irọ́ ló wà bẹ́ẹ̀? Ṣé mọ́mì tó sọ fún mi pé kí n make sure pé tó sì ń lọ sí lẹ́sìn o, tó ò bá ṣe lẹ́sìn kí n wá tíṣà tó máa máa kọ́ ńlé? Ẹ́ tó yẹ kó nǹkan ló bá mi sọ ta fi fi ẹ́ sí lẹ́sìn. Ṣé òun ló máa sọ pé kó má lọ sí lẹ́sìn kó lọ jókòó sí ṣọ́ọ̀bù òun?
Mo wà pẹ̀lú ọmọ wọn. Àwọn ló ní pé kí n má lọ sí lesson, ní pé kí n lọ bá àwọn ṣí ṣọ́ọ̀bù, kí n lọ bá àwọn attend sí customer. Kí tó ní pé mo attend sí customer, ọjọ́ ti lọ, mo lè rí ibi lọ sí lesson mọ́.
Tósìn, Tósìn, tíyàwó mi bá fi padà wọnú ilé yìí tó sọ fún mi pé irọ́ ló ń pamọ́ òun, òun ò ní kó lọ jókòó sí ṣọ́ọ̀bù òun, wípé ìwọ ni lẹ́sìn òun lọ. Ṣé wọn kí mi ò fọwọ́ kàn ẹ́ rí? Ó mọ́rú bàbá tó ní òun. Tó bá fi sọ pé nǹkan tó sọ fún mi kò rí bẹ́ẹ̀, èmi ni máa fẹ́ra mi wọ̀n.
Mo parọ́ fún yín, bó ṣe jẹ́ náà ni mo sọ fún yín.
Òun ló ní kó lọ jókòó sí ṣọ́ọ̀bù.
Ló ní pé kí n lọ jókòó sí ṣọ́ọ̀bù, pé kí n má lọ sí lesson.
Òun ní kó má lọ sílẹ̀ sí. Ṣùgbọ́n ó fẹ́ dé wọnú ilé lọ, mo lọ ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi.
Fún ọmọ yìí ní audience. Pẹ̀lú ọmọ báyìí nínú láìpẹ́. Fún ní audience. Òkè jẹ́ kí n lè lọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ àti ìyàwó ẹ̀ ṣé kó tó di pé ó kú? Ṣé ẹ ti múlẹ̀ àbí ẹ náà dé nǹkan pé tó bá ti kú o ò ní fẹ́yàwó mi mọ́?
Èmi ò fara mọ́, mi ò ṣe òfẹ́, mo bẹ́ pápọ̀ lọ, èmi ò ṣe, èmi ò ṣe o, èmi ò ṣe lọ fẹ́ yàgbé mi lórí ṣe sọ fún ọ. Abẹ́lé mi kọ̀rọ̀ sí mi lẹ́nu, wọ́n kọ̀rọ̀ sí mi lẹ́nu, lọ fẹ́ yàwó mi, eléwo owó ló ń pè, lọ fẹ́ yàwó, èmi fẹ́ kọ́ lọ fẹ́ yàwó. Àṣẹ tèmi fẹ́ pa fún ẹnìyẹn, lọ fẹ́ yàwó mi, ó tó gẹ́.
How are you? Ẹ how are you? Tó sì ń pè mí.
Ó sì wà. Kí ló ṣe?
Ó sọ fún mi pé oní kóun má lọ sí lẹ́sìn. Pé for the time being, ṣọ́ọ̀bù ẹni kóun máa lọ jókòó sí.
Kí ló dé tí tó sì bá ọkùnrin ló tó bá ìjà rẹ̀?
Ó lè sọ fún mi ní ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ tó sì. Ẹ̀rí kò sì ń pa irọ́, báwo mo ṣe máa ní kí tó sì máa lọ sí lẹ́sìn? Fúnra rẹ̀ ló wá bá mi lórí àwọn mi àwọn tí ń ṣe revision náà. Mo dẹ̀ ní revision gangan. Láti ẹ̀kọ́ ni, in fact, ó da gan. Wọ́n ṣe revision ní rárá o, gbogbo nǹkan tó fẹ́ sọ òun ti mọ̀, kí n jẹ́ kóun lọ, kí ní kan kìnìkan, tẹ́mi ò bá ti gbà kóun lọ, tóun bá fi lè lọ lẹ́sìn ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn lòun máa lọ. Ó dẹ̀ wọ́n pé à, instead tó fi máa máa rìn kiri. Wọ́n èsì tó ti ṣe wá tọ̀ ní àárọ̀ tí mo dẹ̀ mọ̀ wúlò ẹ̀kọ́, tí mo mọ̀ pé ẹ̀kọ́ la fi ń dẹni gíga, bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là rí.
Ọgbà ìjẹ́ tó sì ń ṣẹlẹ̀. Ṣé pé kò mọ nǹkan tó ń sọ àbí kò mọ nǹkan tó ń ṣe? Ìjọ kò yé mi.
Èmi ò mọ̀ pé títẹ́ máa gbà lọ ni. Ẹ fi ní tó sí over me àbí? Ṣebí ni mo parọ́ fún yín? Ṣé mi ò kàwé ni mi ò ṣe nígbà tí tó sì kàwé? Tẹ́lẹ̀ mọ̀ pé mo kàwé. Ṣé mi ni mo máa ní kí tó sì abẹ́ mọ̀ bí tó sì ṣe jẹ́ sí mi ni ọmọ ni tó sì jẹ́ sí mi. Kò sí wàhálà á lọ sọ́ndé. Ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ nílé yẹn sọ́ńtà.
It's alright, it's alright. Kò sí problem. Ṣé ti gbọ́? Mo kàn wí pé ò lè ṣe bẹ́ẹ̀ náà because I trust you.
Kò sí wàhálà mi lè ẹ mọ̀ pé yẹ kẹ́ lè mọ̀ mí. Ẹ mú tiẹ̀ ní àlejò tó pọ̀ ní ọ̀rẹ́ mi kan wá mi bọ̀, mo fẹ́ sọ fáńtò mi ní kó tó ní pẹ́ dé. Ẹ bàbá yín lókè. Yes sir.
Mọ́mí dára mi.
Ṣé ẹ fẹ́ sí àbó lórí burúkú?
Mo ṣe
Kí ni kókó ikọ́ burúkú tó fẹ́ pa yín?
ẹ nítorí
Wáyé tẹ̀ ṣe mú ikú tó fẹ́ kú, ikú kọ́ lẹ fẹ́ kú ni.
rọ àwọn fìjìláńtì wọ́n ṣe environment ní àdúgbò wa, fáyà tí wọ́n wá sùn kìí mi nìkan ní kọ́kọ́ bá gbogbo àwa aláǹdọ́dọ̀ association èmi kan mú èmi náà tó lè bá débi iṣẹ́ náà ni.
Nìkan mú. Wọ́n fi táyà ládùúgbò.
Ẹ táyà
Kí ló dé tán sun yín ni?
èmi yẹn ṣe àwọn arrogance
Ọkọ̀ tí ò bá kàn wọ́n lọ́wọ́ máa dá ń jákọ́. Wọ́n ń jákọ́ wó bí ọ̀rẹ́ mi ń bọ̀ Yẹ́misí lórúkọ ẹ̀. Ẹ má bèrè tó lórí burúkú ni Bluetooth ni.
kí lẹ wí earpiece mo ṣe bẹ́ẹ̀ ní earpiece lọ́rẹ́ yín jẹ́.
Yẹ́misí
Ẹ̀hẹ́ jẹ́ mi sí ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni.
tó bá ti wọlé gbogbo ojú ẹ máa ń ṣe bí ẹni tó nǹkan ṣe ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ calm down, tó bá ti dárúkọ kẹ wá pè mí lókè. Ẹ máa ṣe rádaràda ìgbàyà oṣù ẹ Ọlọ́run ló mọ̀ kan tẹ̀ fi kékeré ṣe. Ó jọ bẹ́ẹ̀ náà ìdánilẹ́ sì wà lára yín dẹ̀ ká gba yín ti sọ.
Ẹ máa tọ́ sẹ́lẹ̀ gbogbo ìgbà tẹ̀ bá dájú sọ̀rọ̀ tẹ́ sọ pé ọ̀dọ́ dára púpọ̀ mo ṣe bóni lẹ́gbẹ̀ẹ́ wọlé ni.
Bí báwo?
Bí ìtọ́pẹ́ Àlàbí tó ní ẹ̀kọ́ dára ẹ̀kọ́ lọ láyé dára ẹ̀kọ́ lọ gbé dìde lọ́dọ̀ ẹ̀kọ́ lọ gbé ní ìta Amẹ́ríkà àwọn òwe tí mo kà mí ẹ̀kọ́ dáa.
Ẹ ti ya wèrè, ẹ tún ṣe pírẹ́sì lórí ìyá tí ẹ tún rí kọ. Ayé yín bàjẹ́ bù kékeré yín Ọlọ́run ló mọ̀ gbọdọ̀ ṣe pàpàlà. Pírẹ́sì kẹ̀kàn tún kọ̀ọ̀kan kẹ̀ ṣe TikTok ó ayé yín ti bàjẹ́, Yẹ́misí ń bọ̀.
Ẹbí náà ni mo bá tún kọ
Tẹ́ bá sọ́mọ́ mi, máa fún yín lẹ́ẹ̀kì wọ́n máa gbé ilé emergency ẹ̀yà wèrè.
yìí. Ayé obìnrin gbogbo wá wá o. Ẹ dákun, ó sì jẹ́ pé ikú obìnrin làwọn olówó fẹ́ kú. Ẹ ó sì scope dájú ó dájú. Ẹ mo ní ti pé ọmọ lọ lẹ́sìn. Tó jẹ́ pé ilẹ̀ parí fún ọ pátápátá pé kò ní fi ìwé tó bá kàga kò ní fi ṣe nǹkan rẹ̀. Sọmọ tí náà kí ọ wà gbé pẹ́ẹ́lí. Tí ẹ bá ti pé dájú gan-an, wọ́n mọ́gẹ̀dẹ̀ lu ọ̀ṣọ́. Ẹ wá ṣègbè tẹ̀jà gòtè obìnrin scope yín ẹ sì ti yá àgbà tẹ̀ wọlé slate. Ẹ wọlé slate. Ọmọbìnrin ọ ò lè rọrùn wọ̀ wá wí tàbí wọ́n gbé di o wọ́n máa sọ gbogbo ẹ̀lú tí ẹ fi kó dájú jẹ́.
Ìwọ ní God láti lọ sọ fọ́kọ tèmi pé mò ń nù ẹ̀. Ó ní mo ní kó má lọ sí lẹ́sìn. Ìwọ ló ń fẹjọ́ tèmi sùn.
Mo sọ ọkọ fún wọn.
Ká ló fún ní body heat, ká ló fi body gesture bá sọ̀rọ̀.
Mo ṣe ọkọ fún wọn, mo ṣe ọkọ.
Ká ló fi body gesture bá sọ̀rọ̀.
Mo ṣe ọkọ fún wọn náà. Mo ṣe ọkọ fún wọn.
Ẹ́ èmi ló ṣe o, ó bàjẹ́.
Kí ló dé á? Kí ló dé? Kí lọ́mọdé? Ṣó fẹ́ pamọ́dé fún mi ni? Ṣó fẹ́ pa ni? Ṣáàjẹ́ ni ẹni? Ah, everyday gbàgbó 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 gbàgbó. Ṣó dìgbà tó bí ẹ bá fọ́? What's your problem? Every time a máa fẹjọ́ ẹ̀sùn yín pé o máa ń nà òun nulẹ̀ wà ní kò rí bẹ́ẹ̀. Eléyìí ti ń dé báyìí nǹkan.
Ẹ ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó bá wù yín kẹ́ ṣe. Tó mi lè bọ́ ọmọ wí àbí? Mi ò lè bọ́ ọmọ wí. Ọmọ ń bá mi sọ̀rọ̀, ó ń rude sí mi, mi ò lè bá wí. Àbí? Òun lè pariwo tẹfẹ́ náà mi. Ẹ sọ láyé di domestic violence now. Ẹ nà mí torí ọmọ yín now.
Wọ́n á fẹ́ bá mi jà.
Ẹ nà mí. Domestic violence ti bẹ̀rẹ̀ náà nìyẹn lórí ọmọ yín. Ẹ nà mí sẹ̀, tó mi lè bá wí. Ẹ wo bẹ ṣe ń bá mi sọ̀rọ̀ ó ṣojú ẹ̀. Ooo,
Oh,
Ṣé òun wọn bò ní àbí kò yé mi? I don't understand you. Ṣé mi ló ń bọ̀ àbá? Ó mọ ẹni tó wà wájú ẹ̀ ni? Àbí ṣé nǹkan jẹun lórí ẹ̀ ni?
Pẹ̀lẹ́.
You have problem. You have, oh, hey, look here. Má jẹ́ kí n ṣe ìjẹ̀ fún ẹnu lé yìí. Má jẹ́ kí n ṣe ìjẹ̀ fún ẹnu lé yìí. What's your problem? Tó fẹ́ pọ́ ọmọ fún mi ni. Ọmọ tó jókòó yìí, wọ́n fún ẹ mọ̀ ìgbẹ́ ọmọ òkú ọ̀run.
Ọmọ òkú ayé lèmi, ẹ sọ tán. Ó yẹ mọ̀ pé mo ti sọ fún yín nínú ìtàn. Mo ti sọ bí daddy mi wá ṣe fi wálẹ̀. Mo ti sọ bí daddy wa ṣe àbádọ́ wa láti kékeré. Ẹ tẹ́tí mọ̀ pé ó kó ayé ni daddy tèmi. Ẹ ṣàlàyé fọmọ yìí. Ẹ sọ̀tọ̀ ń ṣojú ọmọ yín, ọmọ òkú ọ̀run. Ẹ sọ̀tọ̀ fún un.
Ó dàbẹ̀ ní pé mi ò wọ ẹ́ dáadáa kí n tó fẹ́ wọ.
Wọ́n láyé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ wo bí ìkọ̀kọ̀ ò ní gbẹ̀yìn. Kó gba ṣanṣan tó tún gbomi nínú lẹ́yìn àgbà.
Ọ̀rọ̀ ayé ó kún fún wa.
Ẹ̀dùn ṣáàlà lélẹ́yìí àbí? I don't understand.
Ọ̀rọ̀ ayé yìí ó kún fún ọ̀gbọ́n.
Nínú ilé mi. Ah, no problem. Bó ṣe ń mú bọ̀ lápò ni, ọ̀rọ̀ ẹ̀ ti yé mi.
Ẹni
Look there. Sorry, sorry, sorry. It's okay.
ìyá ọ̀rọ̀ ayé ó kún fún wa ìkọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí o, ó kún fún àríkọ́gbọ́n.
Ìwọ náà kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀. Sí nǹkan tí ò ṣẹlẹ̀. Position tó wà nínú ilé yìí nìkan ló ṣe dáadáa. Ó ní ìdílé rẹ̀. Tó bá tún ṣe nǹkan tó láti máa ṣe bó ṣe ń ṣe, ó tún máa máa nǹkan ikú ṣẹlẹ̀ sí dáadé ẹ̀. Ìfẹ́ dáadé ẹ̀ lè gbọ́. Fún ọ̀gá tó ń sọ. Bánjí lòun pè é pé aago ẹ títí mi ò ní pọ̀ ni. Ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìwọ àárín irú eléyìí rí afíńdẹ́rùbọ lọ́rọ̀ ni. You have to take heart. Life náà máa continue náà ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Má tún jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ kó tó wá padà affect you. Mo fẹ́ kó o fi ọkàn ẹ balẹ̀. Ara balẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló wá pé nǹkan tó dáa ní onífúlẹ̀. Gbogbo àná la mọ̀ lára. Kò tí kàn yẹn.
Ọ̀rọ̀ ayé ó kún fún àríkọ́gbọ́n.
All right.
Ọ̀rọ̀ ayé yìí o, ó kún fún àríkọ́gbọ́n. Ẹni ò bá mọ̀
Ẹ wà èsì alẹ́ sí àrá ní gbogbo ọ̀fìn ní sọ ìjọba ọ̀fẹ́ lẹ́bọ̀ tó kọ́ ní sọ tó ti ẹ̀yẹ ní ọ̀gbọ́n tó kọ́ kẹ́kẹ́ ló lè bá a sọ. Ẹsẹ̀ àsọ fún pé kí ni ẹ mo wà ráǹdì.
Ẹ̀bọ̀ ṣíṣí ni géètì wà, tí géètì bá wà títí ṣé máa já wọlé ni ṣíṣí ló wà náà.
Nígbà géètì wá wà sí ẹ kọ̀kọ́ ní ẹ̀skísì wípé ta ló wà ń bí yìí o, ẹ̀dẹ̀ ń lọ da wíri.
Ẹ ó dà má bínú, tó bá di next time, màá kọ́kọ́ lọ kanlẹ̀kùn iná pé mo fẹ́ wọlé.
Àwọn dádì ti jáde, wọn náà lọ sọ́dọ̀ ọ̀rẹ́ àwọn ibi ọ́fíìsì ọ̀dọ̀ wọn. Ṣé ẹ gbọ́?
Chief ti jáde. Ṣé mo lè rí madam?
Màdàmú ẹdùn náà lọ́ọ̀yà. Ọ̀rọ̀ tí mo fẹ́ bí yìí kò fàjà o, tó ti yé yín. Ó ti jẹ́ wípé tá a bá sọ fún mi pé dádì ti jáde, ẹ tún béèrè màdàmú. Ẹ dákun, ṣé mọ́mì ìlú kéèsì ni tẹ́ ń bá wọn tírìtì lọ́wọ́?
And madam tó ń sọ ṣe níyàwó chief ni. Àti chief àti madam, èwo ni mi ò fi handle case wọn?
Olójú ẹjọ́ tẹ̀lé bá mọ́mì àná.
Wọ́n bí wọ́n bá dáràn sí chief lọ́rùn, èmi tí màá defend case ẹ̀.
Èmi ò lè dáná tó ti yé yín.
Irú
Ìpàdé yarí débi pé kò dáràn. Débi pé irú yóò máa bá tírìtì kéèsì. Bẹ́ẹ̀ bá ti bá dádì, ẹ máa tírìtì kéèsì mọ́mì. Ṣé fẹ́ tírìtì kéèsì wọn pa ni?
o ti ń kọjá ìyẹ o, o ti ń kọjá ìyẹ, àǹkó nǹkan tó ṣe yìí, màá fẹjọ́ ẹ̀sùn chief. Irú ọ́fíìsì wo lélẹ́yìí?
Gẹ̀tì márùn ni mí, bí mo ṣe sẹ́nu gẹ̀tì mọ̀ sọ́mù ilé, ṣe gbọ́, gbogbo tí bá ń lọ́tọ̀ àgbìn, àmì ẹ̀rẹ̀ security officer.
Ó mọ̀dí bọ́ọ̀ ṣe gbé bọ́ọ̀lì ẹ lọ́wọ́ ni. Ṣé tí géètì ó bá wà ní tí màá wọlé?
Mo ti géètì lẹ́bí ìbá sí kówó ẹ̀ lè há mẹ́nu ọ̀nà.
Well, ọ̀rọ̀ àbọ̀ wá bá mi.
Gbogbo nǹkan lẹ̀ lọ́ọ̀yà, ẹ̀ fi lè lọ́ọ̀yà yín ní méjì. Apá ti yẹ̀gẹ̀rẹ̀ bíi típà ti kó yẹn rìn. Ẹ ti ṣe sinà ṣe sinà tí ti bá yín. Gbogbo orí ló ti fúyẹ́ bíi ìwé abọ́ ayọ̀. Orí yìí ó pè. Ẹ máa do kí ẹ máa ṣe tẹ̀sí. Ẹ rìn rìn èdè kúlẹ̀ ń jẹun.
Sweetie. Ọ̀gá.
Kò sí.
Pẹ́ tó pè mí náà ló dé yìí. Ó ti ẹ̀rọ pé
Mo ti wà tó sí. Bọ̀bọ̀ security àbíkílẹ̀ orúkọ ẹ̀tẹ̀ ìgbà sísàlẹ̀. Ó kàn ń bá mi dáhùn àpárá kan tí ò tiẹ̀ fẹ́ yé mi rárá.
bó ṣe máa ń ṣe bí ẹni tí nǹkan ṣe ni ìwọ fílẹ̀ fún mi. Ọjọ́ kan lọ́jọ́ kan ó máa tẹ̀, ṣáà máa wò ó hàn tiẹ̀. Ìyẹn ló wá jẹ́ kójú ẹ lè kókó báyìí, kí ló máa jẹ?
Má jẹ́ kí n stress ẹ̀, jẹ́ n gbé ẹ jáde lọ sí trip.
O sure?
Of course.
Èmi ò lọ sí tree àwọn ẹ̀gbẹ́lẹ̀ o, Chinese ni mo fẹ́ jẹ o.
Má fún ẹ wàhálà, let me relax.
Chinese di o. Ọ̀gá, báwo ni?
I'm fine.
Báwo ṣe?
Ta ni ẹ?
Ta ló sálọ?
Ṣùgbọ́n pé security guard yìí ló máa ń yọjú.
Ó yọjú.
Ó yọjú mi.
Mo fura pé nǹkan kan ń wrong pẹ̀lú bọ̀bọ̀ yìí. Jẹ́ kí n lọ bá.
Calm down, calm down, calm down. Inú ò lè máa bí ẹ tó mi, máa wọ ìwọ. Ó mọ nǹkan, ó mọ nǹkan. Ó mọ.
Torí bí mo ṣe ń wọlé bọ̀, àwọn àpárá wèrè tó kò tiẹ̀ bá mi ṣe gan-an, ó ti ń jẹ́ kí n máa rò pé ó dàbí pé bọ̀bọ̀ yìí ó ní mission.
Filẹ̀.
Ó wá yọjú ò wá.
Ìlà ẹ̀ ti fẹ́ máa ga jẹ lérè lọ. Àti wípé má fòkò mi dànù. Ọjọ́ kan báyìí lè yàn kọ. Máa wò lọ. Fi sílẹ̀, má dà sí.
Ó dẹni má dà sí.
Fi sílẹ̀. Ó mọ nǹkan. Ẹ ìwọ máa lọ. Bóyá ó máa dá lọ́jọ́ mi, àríra lọ́la.
Ẹ̀bọ̀n máa tún fẹ́ kó wà diplomatic nípa ọ̀rọ̀ ìjọ. Mi fẹ́ kó mú kó le jù.
Kò ní lè. Ìwọ wà dé nílé.
Èmi gẹ́gẹ́ bí ọkùnrin mi bá mọ́ mo ṣe máa handle ẹ̀ but.
Náà wọ́n sọ.
Àtọ̀rí! Àtọ̀rí!
Ma!
Ẹ ká mi lóhùn ni.
Yes ma! Bẹ́ẹ̀ sẹ́ pẹ̀lú mọ̀ jẹ́ ẹ̀sìn mà mọ̀ jẹ́.
Ẹ ṣe èrè ni.
Rárá.
Wọ́n fẹ́ gbé yín gbìn.
Rárá.
Kí ló dé tẹ̀lé ojú lójú wíńdò?
Ojú wíńdò ti wò. Mo ní ojú wíńdò èwo.
Ojú wíńdò mélòó ló wà?
Ah!
Kí ló dé tẹ̀lé ojú lójú wíńdò living room?
Ah! Èmi ẹ̀yọ́ kí lójú wíńdò. Ọlọ́run jẹ́ wádìí òfin tó tó gbè tí ayé mi. Bóyá gbà mọ kọjá tí mo ń lọ pọnmi lẹ́nu táàpù.
Nígbà tẹ́yìn kọjá lọ pọ̀ mi lẹ́yìn táàpù.
Lẹ́nu táàpù.
Lẹ́nu táàpù. Kí ló dé tó mi ò gbé yín lọ́ngbà tó lọ kọjá?
Ètò sódò kì í sàn, ẹbọ mi ẹnu ẹ̀rọ ni.
Tí mo fi ojú ara mi rí yín, tí mo rí yín bẹ́ẹ̀ ṣe ń garù. Bẹ́ẹ̀ garù, ayé yín máa bàjẹ́ ni. Ṣé lórí burúkú ni yín ni? Wọ́n bí sórí mẹ́ja ni.
Rárá o, rárá o.
Ẹ kò bí mo lè rán yín lẹ́wọ̀n ṣẹ́wọ̀n. Ṣẹ́wọ̀n kóbìnrin ni mí. Màá lé yín láyé, màá lé yín bíbà.
Ọ̀dọ́ wo jìnnà sí géètì mi lè lu ẹ̀wọ̀n mọ́. Ojoojúmọ́ mọ̀ ń gbóòórùn ọgbà ẹ̀wọ̀n.
Ẹgbẹ́ géètì lẹ̀ ń gbé ẹ̀ jìnnà sẹ́wọ̀n. A fi hàn ẹ́ sìn olórí burúkú ni olórí burúkú olè.
Ẹ wá gbà mí. Kí ni mo fẹ́ fi yíyọjú ṣe?
Má wọrí.
Ẹ má rọ́ọ̀fù mi o, ẹ má rọ́ọ̀fù mi o. Tí bá gbégbá ìmọ̀ ẹgbẹ́ mi bá.
Darling, ìyà jẹ mí o. Ọkọ mi, ìyà jẹ mí, mo dẹ̀ sọ. Mo sọ pé àtòrí tó o trust yìí, àtòrí rẹ̀pù mi tó díẹ̀ ló kù. Ah, ó já wọlé ni o. Ó ti rẹ́pù mi tó díẹ̀ ló kù o. Ọkọ mi, gbogbo nǹkan tí mo fi ṣe wájú báyìí, àtòrí ti mú sí iyù ẹ̀.
Dànù.
Ọwọ́ ẹ̀yìn ló kù, Wáìdì ló mú látẹ̀yìn, Wáìdì ló mú.
Mọ́mí.
Ó ti gà mí lọ́rùn báyìí, gbogbo apá ẹ̀ bó ṣe dúdú yẹn ó sì hàn lára mi. Attempted rape, ọ̀dẹ̀ mọ̀ pé wọ́n mi ọkọ mi. Ìgbé sí spíkà, ó wà bí ọ.
Èmi tí mo mọ̀ para yín flexible. European attack ni, European attack ni. Ah!
Mọ́mí, ẹ wo.
Ẹ má kò jẹ́ kí iṣẹ́ ẹ̀tọ́ ẹ jẹ́ ká rọ lẹ́wọ̀n. Olùwọ́n ló máa lọ abuse àwọn ọmọ ọgbà tó fẹ́ abuse gédé báyìí gédé mi.
Ẹ sísà, wọ́n ní mo gbójú wíńdò kọjá.
Gbogbo àyà mi lọ́rùn mi. Olórí burúkú, ó fẹ́ rojọ́. Mo sọ fún
Bára ni ẹni bá lẹ́nu èèyàn náà lẹ́sẹ̀ ni.
ẹ. Ìwọ lẹ́nu lẹ́sẹ̀
Àwọn Haúsá kan wọ́n gbójú wo mi tí mo wà wọ̀ lọ mi.
ní àwọn Haúsá.
Láti sọ pé tí dádì ti jẹ̀kù, ìwà àwọn fọ́lò.
Èmi nìkan tí dáàdì jẹ
Mi sọ pé wọ́n jẹ yín kù mọ́ ní.
ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ torí màá lé ẹ níbi màá tún lé ẹ láyé.
Mọ má gbàyé má gbọ́rùn, ibìkan lẹ́ẹ̀fọ́ ọmọ mọ́ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n fi dáyálọ́gì ṣe pé. Lórí burúkú. Sọ wá mú mi. Nǹkan tó ń sọ ọkọ mi náà tó ń sọ̀rọ̀ bí olórí burúkú àfẹjọ́ rẹ̀.
Ọ̀rọ̀ ayé yìí o, ó kún fún àríkọ́gbọ́n. Ẹni ò bá mọ̀ ẹsẹ̀ gbẹ́ ní jẹ̀bi. Ẹja máa wò
Ìyàwó mi fẹ́ gà á lẹ́sẹ̀, ìyàwó lẹ́ẹ̀mejì gbà. Ẹ kọ́kọ́ wá straight báyìí, ẹ wá tó yẹ dá padà báyìí. Èmi ni! Ọwọ́ rẹ̀ yọ̀ níta.
Orí ẹ̀yìn ò pé. Kí ló ṣe ń ṣe náà gbàgbé? Kí ló ṣe ń ṣe nù bí?
Ẹ torí pé tí ọba wá yín wá tí wọ́n bá kan géètì kì í sì fún wa tàbí sẹ́yìn náà bá ti fi iṣẹ́ dé.
Kò ní yẹ fọ̀rọ̀ tó sọ yìí. Ṣé tẹ̀ dúró ná? Sọ̀rọ̀ bí security ní ẹ̀ tòótọ́. Kẹ́rin ọmọ àjẹlé jẹ́. Nǹkan tá a fi ẹ́ ṣe nìyẹn. Kì í ṣe pé bóyá tó lè bá fẹ́ wọlé àbí nǹkan kan la ṣe gbẹ̀ síbi wọ wèrè yìí.
Dádì, tọ́mọ̀ ṣe pé torí ọ̀rọ̀ tí mọ́mí pè é sí, sẹ́ẹ̀rí ògùn rè lópin mi, lópin mi, ẹ believe me, ìdí bẹ́ẹ̀lẹ̀ kọjá kẹrin ọgbà mọ́mí gbọ́.
Ìyàwó mi kúrọ́. Kò ní bẹ́ẹ̀ sọ́kọ ẹ̀ fún nǹkan tó.
Níbi
Bóyá kó tó.
la máa
Àbájé ilé yóò fẹ́.
Ah! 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 Ah!
Kí ni?
Dádì, ah!
Àní mẹ́wàá ṣẹlẹ̀ láyé.
Ah!
Wọ́n lu ilé kó lọ pẹ̀lú ẹ̀.
Òkùnkùn
Wọ́n ṣe fi ojú méjì, wọ́n lò ní dádì ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ṣe rò ó.
oṣù báyé.
Dádì ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ṣe rò ó. Ẹ jẹ́ kẹ́rù mi, ẹrù mi ọ̀pọ̀, ẹrù mi ọ̀pọ̀,
Òkùnkùn ṣú oṣù
Ọ̀yà ọ̀yà.
ẹrù mi ọ̀pọ̀, ẹ jẹ́ kẹ́rù, ẹrù mi ọ̀pọ̀.
báyé. Ayé òkùnkùn
Wọ́n kọ́ wá gbogbo kẹ́kọ̀ọ́ sí kò ní ìjáde. Gbogbo ẹrù ẹ jáde.
òkùnkùn ṣú oṣù báyé.
Àbẹ́ máa wo idiot. Ó yẹ kó kó náà gbà mí.
Ẹrù tẹ́ra fún mi rè
Òkùnkùn
Orí ò dá mọ́ mọ́ kó ti sí mi.
ṣé máa gbé lọ
ṣú báyé.
Ó bá gbé síbẹ̀.
bóyá kí n yọ lẹ́nu ẹ̀.
Ayé
Ayé ò ní dá. Ojoojúmọ́ kọ́ ló fi ìdí kó ìdùn wá sínú bí níbi tó ti lọ́ mu kàrágà wù yẹn.
Ta ni ó tàn mọ́lẹ̀ sókùnkùn yìí?
Tó bá ti sáré bóyá kò náà gbà mí.
Dádì ẹgbẹ̀rẹ̀ mi.
Ta ni ó mọ́lẹ̀ sókùnkùn yìí?
Ṣáà kò náà gbà mí.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
Ojoojúmọ́ ló àbọ̀ ìyàwó mi ló ń gbà. Ojú ẹ̀ kò bọ́ síta náà gbà mí.
Ń lọ, ṣé wọ́n bá lọ yóò sùn àgà.
Ó ta kókó, ó kẹ́ni tó tú. Torí pé ká má bá jìyà ṣòun la ṣe á má jìyà lọ́fà. Àní torí pé ká má bá jìyà la ṣe já má jìyà lọ́fà.
Jọ mo fi Ọlọ́run bẹ̀. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Torí document tó wà lọ́wọ́ ẹ̀, ó sọ pé ó bá mi package ẹ̀.
Ah, definitely, sir.
Gbogbo ìrọ̀ wà bẹ́ẹ̀ gbogbo bá mi package ẹ̀ dáadáa. And owó tó sọ pé ó ti gbà yẹn, bá mi send ẹ̀ sákàtì lẹ́nu.
Lẹ́ni, sir.
Ìyá àwọn ìlú.
Oh, okay, sir.
Ó ti yẹ.
All right, sir.
So any other thing, màá máa pọ̀ lórí ọdún.
Ah, okay, sir. All right, sir.
Yeah, okay.
Oh, yes, sir. All right, sir. All right, sir. Yes, sir. Tọ́pẹ́, àfẹ́ ká tètè sọ nǹkan tá a ní sọ kí n tètè máa lọ. Ṣé mo pé wíwá mi síbí báyìí is not official? Chief ò gbọ́dọ̀ dé bá mi mọ́.
Tó bá rí ìwà tí ọmọ yẹn ń wù sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àfi bíi pé wọ́n kọ sí mi. Àwọn nǹkan tó dùn mí jù ni pé last time tèmi àti ẹ̀ ní confrontation, níṣẹ́ ni chief mú owó mi, in fact ó ká wa mọ́ bẹ́ẹ̀ ni. At that point, mo dà ságídí ni. Honestly, Ilé yìí ò fẹ́ gbọ́ ẹ̀mí àtọmọ yẹn mọ́.
No wonder. Chief wá sí ọ́fíìsì mi of recent, wọ́n wá change will wọn. Normally náà kò yẹ kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ nǹkan tí mo sọ tán torí nature ṣe wà. There's this confidentiality between me and the client. A gbọ́dọ̀ máa sọ gbogbo àwọn kan mọ́. But bó ṣe jẹ́ sí mi, àmì ò gbọ́dọ̀ máa sọ fún ẹ.
Hold it. Omi pé chief wa báyìí láti change will.
Of course, mo ṣe wàá rí ìdí tí wọ́n fi change will yẹn.
So kí ni wọ́n change ẹ̀ sí?
We will talk about that in details next time. But màá fẹ́ kó take it easy. Jẹ́ kí n carry out àwọn nǹkan tí mo fẹ́ ṣe tán. Tó o bá take it easy, gbogbo nǹkan tí mo fẹ́ ṣe ò ní wá successful. But tó bá take things easy tí mo fi máa parí ẹ̀ pátápátá, at the end of it all, ìwọ ló máa favour.
Nice one. So chief ń try láti outsmart mi nìyẹn. Ṣé mo mí nǹkan tó ń ṣẹlẹ̀ ní? Ṣé o mọ̀ pé wọ́n fẹ́ lé mi nídìí ẹrù mi ni? Tó bá ń gbọ́ mo jókòó tẹ̀rù mi, mo jókòó tẹ̀rù mi, jọ kí ni mo rọ? Kì í ṣe property ọ̀hún tí mo jókòó tì ní chief ń try láti outsmart mi lé lórí.
Fẹ́ kó take it easy.
Ọmọdé ò mọ̀ bí ó ń pe ewúro légbòogi. Chief.
Ó dẹ̀ mọ̀ pé mi ò lè ṣí fún ẹ.
Daddy! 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 Daddy, kí ló ṣe yín? Mọ́mí! Mọ́mí! Daddy! Daddy, kí ló ṣe? Daddy, ẹ dìde! Mọ́mí!
Kí ló ṣẹlẹ̀?
Daddy, àwọn ọmọ daddy, ẹ dìde! Daddy, ẹ dìde! Daddy!
Kí ló ṣe fọ́kọ mi?
Daddy, mo ṣe kókó fún wọn.
Kí ló ṣe fọ́kọ mi?
Mo ṣe kókó.
Ó ti pa mí lọ́kọ. Ẹ gbà mí, ẹ ládùúgbò, ẹ gbà mí o. Ọmọ yìí ti pa mí lọ́kọ o. Ó ti pa mí lẹ́yìn ọkọ, ẹ ṣàánú mi. Àtọ̀dá, ó pa mí lọ́kọ. Fóònù mi dà, fóònù mi dà. Ọlọ́ fóònù mi dà ní ẹ̀kọ́ lọ́pàá.
Kátikàtí màmá
Yé!
nílé wọn. Jágbajàgba máa pè é. Fẹ́ni orí kan fi ṣe kan. Kátikàti bí irú èyí pẹ̀lú èṣù yá lò.
Hello? Hello? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ mọ́ sọ́dún wá kẹ́ni, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àbó ti máa pààyàn. Ẹ calm down, ẹ calm down. Ẹni ọkọ ọmọ yín ṣe kí ló ṣe mí ọdún? Mo ti máa pààyàn. What? Ẹ jọ̀ọ́, kí bọ́lá àdírẹ́sì ọ̀dọ̀ yín?
Ó kún fún wa.
Ok, ẹ má worry. A máa tó débẹ̀ láìpẹ́ ìsìn. Ẹ gbọ́, a máa tó débẹ̀, ẹ má worry.
Ọ̀rọ̀ ayé yìí
Ó sọ mí lọ fún ọ̀sán ọ̀sán, ẹgbàá mi mo dáná.
ó kún fún àríkọ́gbọ́n. Ẹni bá mọ̀
Ẹ ṣàánú mi, ẹ ò ti pa mí lọ́kọ. Kí ni mo ṣe fún ìwọ ọmọbìnrin?
ó kún fún àríkọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó kún fún àríkọ́gbọ́n.
Àtọ̀dá nìyẹn.
Sóòtọ́ ni dẹ́sọ̀ fẹ́lẹ̀.
Ẹni ò bá mọ̀ ẹsẹ̀.
Tósìn, sóòtọ́ ni. Gbogbo abí a máa yẹ ẹgbàá mi. Tósìn ti kó bá mi, ó ti kó bá mi.
Mama, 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 please.
Tósìn ti kó bá mi. Tósìn ti kó bá mi.
Mo sọ báyìí.
Báwo ni ìṣẹ̀lẹ̀?
Ó ti ká mi. Ó ti kọ́ mi lẹ́yìn ọkọ ìṣàlù.
Akọ́pà.
Ìjọba ẹ máa bá mi mú lọ. Ẹni tó bá ti pààyàn, ó ti di dandan kí ìjọba pa á.
Tósìn, ọ̀ṣẹ̀lẹ̀ yìí fún mi tán, Tósìn.
Níbo mo fẹ́ wọ ọmọ kékeré ara mi, màmá ẹ̀ ń wò mí níran ni. Wọ́n ti kọ́ mi lẹ́yìn ọkọ ọlọ́pàá.
Àsóòtọ́ ni gbogbo tẹ́ sọ.
Àtọ̀dá àjọ sọ́mọ́ yọ.
Yéé!
Hello, Happy you. IG, please. I need ambulance now. Please, make it please.
Ìwọ máa lè lọ́wọ́ yìí o.
Ìjọba.
Tósìn, ìwọ máa lè lọ́wọ́ yìí o. Tósìn.
Huh?
Tósìn ti kó bá mi.
Move.
Tósìn ti kó bá mi.
Ọmọ kékeré ara mi mo fẹ́ gbé gbà ó adájú.
Kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́.
Jẹ́wọ́ mà.
Tó sì. Now, wá ṣe báyìí. Jẹ́ ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àti àbúrò. Mo fẹ́ jẹ́ kó ṣàlàyé everything fún mi. Ṣé o ti understand? Má fi ìkan bọ̀kan nínú. Jẹ́wọ́ fún mi. Mo ready láti help ẹ. Ṣé o ti understand? Báwo ló ṣe ṣe? Kí ló dé tó ṣe padà díẹ̀?
Mi ò pa láti rí. Mi ò pa wọ́n.
What?
Wọ́n á ṣe àti tẹ́tì mi ní ọ̀nà pálọ̀. Ọ̀nà pálọ̀ lájọ jókòó sí kí tó lọ sí kíchìn. Pàtí mo lọ kíchìn lọ́wọ́ ni mo gbọ́ wọn dájú mi. Nítorí pé kí n kó kíchìn pé kí lọ́wọ́ kan tó ṣẹlẹ̀ mo kó dájú mi ní mo pa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ní ìwọ kọ́ ló padà díẹ̀.
Ṣé mo pa wọ́n?
Ìwọ àti wọn lè jọ wọn pálọ̀.
Wọ́n ṣe ìlànà wàá bá.
Ṣé dájú kò dédé kú just like that ni? Ìwọ ọmọ yóò fẹ́ jẹ́wọ́. Ṣé orí tí máa handle ẹ̀ pẹ̀lú kínní? Ẹ́ ṣé òbí ni mo wá ṣe bí báyìí? Kò jẹ́wọ́ ká lè help the situation ọ̀dẹ̀ jẹ́wọ́. What's wrong with you? Why you behaving like this? Ṣé ìlú ọgbọ́n wọn sí? Kí ló ṣe? What's wrong with you? Ilé kò jókòó. Mo mọ irú case yín, mo mọ irú ẹ, mo mọ̀ pé ẹ̀yin báyẹn ẹ̀ kì í fẹ́ jẹ́wọ́, ẹ má worry. Ẹ̀ IPO.
Sọ́mà.
Tẹ bá ti mú ọmọ ìtẹ́ tí mo lọ sínú cell.
Okay, ma.
Ẹ wá bá mi lọ sí ọ̀dọ̀ DPO bóyá wà around. Sábà tí wà around, máa make sure pé mo sì dé bèbè ẹ̀wọ̀n. Case ẹ̀ máa dé court lọ́la.
Move!
Ilé kò bá sáà
Yeah, move, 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 move!
aṣọ ìtàkùn máa ṣojú mẹ́rin. Imagine! Kó wọ́n ní òṣìṣì kó lè pa bàbá ẹ̀. Nonsense! Irú yìí la máa fi jófin. Ẹ rà bàbá.
Ẹ kú iṣẹ́.
Ṣé ẹ ti rọ́mọ yín mà?
Mo ti rí i.
Èmi ni mo sọ fún IPO yín nígbà tó ní pé ẹ fẹ́ rí, mo ṣe ní pé tẹ bá ti rí pé kó jẹ́ kí ẹ lè yọjú sí i.
Ṣé mo dúpẹ́.
Màmá, ẹ di wọn láàbọ̀ wọn rìn ní gbogbo ṣó ti ẹ mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí case gangan, a ní interest nínú ẹ̀ gan. So ẹ fọkàn balẹ̀, a dẹ̀ máa make sure pé àbá débi pé ẹ̀yin gan ọkàn yín máa balẹ̀ pé yes, àṣìṣe wa bí iṣẹ́. Ṣé ti ẹ̀yin mà?
Ń ṣe ọlọ́pàá.
Yes, ma.
Ẹ dákun, ẹ gbà mí lórí ọ̀rọ̀ tó sì. Mo fọlọ́run bẹ̀ yín. Àgbàbọ́ ni o. Kékeré ló wà tí mo ti mú sọ́dọ̀, tí mo ti tọ́ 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 kó tó padà sí ọ̀dọ̀ bàbá. Mo wá mọ bírú eléyìí ṣe tún wá wáyé. Ẹ gbà mí, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí bí, ẹ dákun. Mo fẹ́ mọ ibi tí kinní òun, mo fẹ́ mọ ibi tó ti wá. Ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọmọ yóò ní ṣẹ̀wọ̀n o. Ọmọ yóò sì ní rógun ẹjọ́. Ẹ gbà mí ìyá mi, dákun. Ọkọ ọba àdá ọba kò ní sá yín lẹ́sẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú àdótì mi.
Màmá, nítorí ẹ̀ náà mo ṣe ní kókó ní kẹ́ ẹ yọjú sí mi.
Ẹ ṣeun,
Torí àwa gan ní interest nínú case gangan.
ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ìyá yín ò ní jẹ yín pé ẹ má worry, ṣé ti eyín mà. So ibi tá a bá bá ọ̀rọ̀ yẹn dé, ẹ̀yin gan rí pé yes, ó lámì ó lápẹ̀rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ṣé ti eyín mà? Ẹ fọkàn balẹ̀, ẹ̀ ní problem.
Ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ti gbọ́ mà?
Yóò dààmú yín sí.
Yes ma, ẹ ṣé gan ma. Àmín.
Ọkọ ọba àdá kò ní sọ lẹ́sẹ̀. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò sí wàhálà mà. Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé màmá.
Ẹ ṣé ọ̀fíìsà.
A ní ká tún kàn sí okùn pẹ̀lú.
Ẹ bá jẹ́ ìtàn yín, kò ń ṣe nǹkan tó easy. Wọ́n bá sọ pé kọ́lọ̀ má jẹ́ kéèyàn orí ikú ọkọ, nǹkan ńlá ni ó. Ó sì ló ṣe mí báyìí o, ó ti kọ́ mi léyìn ọkọ. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ọmọ tá à ń sọ̀rọ̀ tí ẹ ti bá irú ìwà báyìí lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ orogún ó lágbára. Ọmọ ìyáálé mi ni. Mo dẹ̀ ti rí gbogbo ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀. Àmọ́ torí pé màmá ẹ̀ ti ṣaláìsí kó tó fẹ́ mi, ó lójú bí mo ṣe lè bá wí mọ́. Àti wípé Àtàndá tó jẹ́ ọkọ mi, ìyẹn bàbá ẹ̀, mo fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ sí àbí kí n Ẹ bá wí. Ọmọ lóde ló ti yàyàkuyà àfi bí ẹni tẹ́mi burúkú gbé inú ẹ̀. Ọmọ mi yàyàkuyà ló máa pa bàbá ẹ̀. Kí ni bàbá ẹ̀ lè ṣe fún tó máa fi pa bàbá ẹ̀? Àwọn ìwà pálapàla ọwọ́ ọmọ yẹn, ìwà ète. Ṣé kò ti fi tiẹ̀ kó bá mi báyìí? Ẹ ṣe.
Gbogbo agbára wa náà ń lò láti jẹ́ pé kí case ọmọ yẹn kó tètè lọ sí court. A sì promise you pé we are going to do our best.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́. Èmi náà wá fi yé yín pé nígbà tó bá máa rán lọ sẹ́wọ̀n ọ̀gá mo fẹ́ jẹ́ kó ṣojú mi, kò lè pa àtọ̀dá gbé, kò lè pa mí lọ́kọ gbé.
Sorry, madam.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ máa ṣe lè fún wa ní full details bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lọ.
Details. Ọ̀rọ̀ burúkú lẹ tún fẹ́ jẹ́ kí n rántí yìí. Ṣé bí ọjà ni mo lọ bá dẹ̀dẹ̀ tó sì gba nǹkan ọbẹ̀ lọ fọ ẹran. Ẹran ni mo ní kan mọ́ burúkú yìí lọ fọ. Ìgbín oró lọkọ mi fi gbà. Oró báyìí ni mo bọ́ ta ni mo bọ́kọ mi tí mo rí tọ́mọ yìí ti fọwọ́ ga lọ́rùn. Kí ló dé kí bàbá ẹ̀ ṣe fún ẹ? Ló fi di pé bá wa lẹ́nu ẹ̀.
A lè sọ pé káwọn kékeré kó má dùn yìí, but ẹ take heart. So, mo bá tún rí anything láti lè lọ ní láti kàn sí.
Ẹ ṣé gan. Ẹjọ́ bá ẹjọ́ fojú balẹ̀ ẹjọ́ ẹjọ́. Ẹ ṣé.
You know this is my profession as a lawyer. Mo gbọ́dọ̀ mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ àti irú ìgbésẹ̀ tí wọ́n gan fún rẹ tó gbọ́dọ̀ máa gbé.
Lọ́ọ̀yà bọ́lẹ̀ ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ọlọ́run gan ni gbogbo nǹkan tá a bá ń ṣe lòun fẹ́ mọ̀. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ náà nínú ayé mi, ó dẹ̀ calm down now.
But I'm only doing this to protect you. And as well, tí kinní bá délẹ̀ tán, ó lè affect èmi gan alára now.
Kò sí nǹkan kan tó fẹ́. Tó bá ti kọ́kọ́ gbé sókè, bá ti gbé sísàlẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ lẹ́yìn.
A bá ń sọ nǹkan tó serious bó ṣe máa ń sọ di kinní nìyẹn, táàrọ̀ olúwẹ̀ gan tó máa wá tún balẹ̀.
Mo sọ di kíni o, mo sọ di kíni, kò sí wàhálà kankan gbogbo ẹ̀ tí wàá pa.
Ó bẹ̀rẹ̀ ni.
Mo bá ṣe.
Hello. Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Congratulations. Kíni kíni?
Kò sí ọ̀kọ̀ọ̀kan lé. Congratulations o.
Ẹ máa take it easy, please. Ẹ jọ̀ọ́, this is not the time for congratulations, please.
Ọ̀rẹ́ mi, I'm happy for you.
Ẹ jọ̀ọ́.
The Lord ìfìyẹn lè jàre ọjọ́ ayọ̀ wa ni. Ọ̀rẹ́ mi ti réyìn ọ̀tá ẹ̀ náà, kí ló kù ká máa náwó ni?
Bẹ́ẹ̀ni, mo rẹ́yìn owó ìlú.
Ká máa náwó yìí ni. Mo gbọ́dọ̀ sí mi lára jàre ọ̀rẹ́ mi.
Mo jẹ́rìí ẹ.
Wọ́n kó máa lọ sí London, bóyá dé UK, kó máa lọ sí Germany, kó máa gbọ́ ẹ káàkiri pẹ̀lú owó yẹn. Spend the money.
Ó ṣe ọ̀rọ̀ yẹn gangan ló.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, on that note, tí kinní bá délẹ̀, èmi ló máa affect o. Ẹ jẹ́ ká take nǹkan easy, ẹ calm down, please.
Ẹ jọ̀ọ́, ṣé congratulations dé ìbúlé?
Imagine. Torí mo mọ̀.
Idiot! Kí ló ṣe léyìí?
Wọ́n pẹ̀ wá bíbá yìí.
Mo rò pé tí nínú mi mo ṣe ń bọ̀.
Ní dá fún ẹ. Ọjọ́ wo ni mo.
Ibo lẹ ti rí wèrè? Ibo lẹ ti rí wèrè? Ibo lẹ ti rí wèrè?
Ṣé kí ló sọ wọn jù wá wèrè làwọn eléyìí?
Ẹ wá ń béèrè, mò ń fura sọmọ yẹn.
Ọ̀rẹ́ mi.
Ẹ mọ̀ pé my instincts are always right.
Mo lọ́ọ̀yà kò ń bẹ̀. Èwo ní sì tó kàn tẹnumọ́ tó ń tẹnumọ́? Kí ló dé ṣógun láyé nìyẹn ọmọdọ̀ lásán lélẹ̀ ìnà kò lè ṣe kankan máa ṣe ní jàre.
Lọ́ọ̀yà, ẹ calm down jàre, kò sí nǹkan kan, owó ìyá máa nà ni. Ọ̀rẹ́ mi, fíìmù lówó jàre ká bẹ̀rẹ̀ ayé.
Ní kíákíá.
Kí ló ní kàn tiẹ̀ fún mi ní nǹkan tí máa mú ná.
Kí ló fẹ́ mu náà?
Gbogbo nǹkan tó bá ti wà ní olè gbé wá kàdé. Kó fíìmù náà ní nǹkan kí n mú.
Jesus Father. Jésù fẹ́ tó ẹ̀. O kàn ṣáà mú ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Ṣé kí n bá ń ṣe sà?
Ọ̀yá, ẹ̀ ṣe open. Mo jẹ́ kó fi ṣe wọ́n.
Inú mi dùn pẹ̀lú ìfẹ́ tó wù.
Àgbà. Ṣé fún ti tuntun tó gbé àlọ́
Bẹ́ẹ̀ sà.
Bí wọ́n ṣe máa ń rí ni téèyàn bá ṣiṣẹ́ tó tẹra mọ́ṣẹ́ tó ṣe ní wọ́n ní láti appreciate ẹ̀. So mo máa ń fọ́ pé gbogbo wa ká try láti handle iṣẹ́ wa dáadáa. Tó tá a bá ṣiṣẹ́ wá sí, ló ṣe máa jẹ́ kán fún àwọn promotion. Ilé ìta lè ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn tó tá a bá parí iṣẹ́ yìí, a máa dúpẹ́ lórí ẹ̀.
Ọ̀gá, mi ò regret gbogbo iṣẹ́ pẹ̀lú yín. Inú mi máa ń dùn ní gbogbo ìgbà ni pé mo wà pẹ̀lú yín all the time.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn. Because bí èèyàn bá ti ń ṣiṣẹ́ tó dẹ̀ yára, tó dẹ̀ dúró sórí iṣẹ́ tí ó ṣe báyìí báyìí báyìí, yóò sọ. So gbogbo nǹkan ẹ̀ máa wà okay, especially sport team bá ti lead. Mi máa fẹ́ kí nǹkan kan ṣe squad mi, mi máa fẹ́ kí nǹkan lè máa wà fún promotion mi. That's why mi wá ń tẹpá mọ́ṣẹ́ mi. Yes, no.
Hello, sir. Morning, sir.
Morning.
Yes, sir. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé màdámù.
Okay.
Lọ́ọ̀yà màdámù wọn wà níbí báyìí. And ọ̀rẹ́ màdámù kan wọlé. Ó wá kí màdámù pé o kú oríire, o rẹ́yìn ọ̀tá ẹ̀.
Ẹ nísìnyí nísìnyí nísìnyí. Jọ, Information tó ń fún mi yìí, ṣó ní evidence níbẹ̀ ẹ̀ka?
No sir, mo ò ní evidence kankan.
What no? Oh, ní evidence kẹ̀? Imagine. Ẹ kí ló máa ṣe tó ní evidence? Ṣó o sí pẹ̀lú fóònù ẹni tó fi lè record ẹnu?
Sorry sir.
Má sọrí mi. Báwo ṣe máa ṣe bẹ́ẹ̀? Ó kì í wà níbi iṣẹ́ ẹ̀. Iṣẹ́ tó yẹ kó ṣe perfectly, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yẹn yamayama. Ok, eré ti wà rí. O ti fi iṣẹ́ lọ fún ẹ ṣeré. Ok, sọ fún mi, nígbà tó record nísìnyí, kí ni mo fẹ́ tender fọ́gá mi as in evidence? Àbí eré ló bá ṣe báyìí?
Sorry sir.
No, má bá mi sọ bẹ́ẹ̀. Ah, ẹ máa gbọ́ mi, mo ti sọ fún ẹ several times pé kò try láti máa fún ẹ sí flight mode. Wàá tẹ̀ on camera ẹ, tó bá ti rí any strangers níbẹ̀ yẹn, wàá present camera síbi kan. O gbọ́, gbogbo nǹkan tó wà mẹ́, ó máa capture fún ẹ instantly.
Okay sir.
Ìyẹn la máa gbé síwájú ọ̀gá tó máa fi mọ̀ pé iṣẹ́ ta ṣe a ní evidence tó wò òkè.
Oh, okay sir.
Sórí pé ó ti ń ba iṣẹ́ yẹn jẹ́. Nǹkan tó yẹ kó ti ṣe kó ti parí ẹ̀. Àgbájì. Gbọ́ mi dáadáa. Máa kí mi àti ẹja. Ìpara sínú iṣẹ́ rẹ̀.
Okay sir. Thank you sir.
Ara nǹkan tó ń sọ.
Ẹ kú jókòó sir.
Báwo sí ló bí ìwà òkè gan?
Mo láti bí ìyá gan.
Ó wà
Bí ìyá wà òkè.
Ẹ̀ ń try mi báyìí o.
Ah, a dúpẹ́ fọlọ́ sir. 10 to 10 la máa ń ṣe.
10 to 10.
10 to 10.
Bàbá wọn yìí wà òkè gan.
Oh, ah. Káwá fi gbéraga sí àlejò máa.
Èmi láyé mi. Ẹ wo ẹni tí Dáre ń cheat pẹ̀lú. Ah! Bọ̀bọ́ yìí ó mọ̀ mí ṣá. Ah! Hey! Dáre máa gbà. Ah! Ó máa gbà pé ẹrú tó fàtọ̀ yìí wọ́n pè mí lọ́mọ èmi. Kò mọ̀ mí ṣá. Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Ìwọ ẹranko játijàti àgbàyà. Ìwọ lè máa fi ọ̀bẹ yìí jẹ mí níṣu. Ìwọ aláìda ìka. Wo bí ọmọ ta pọ́nbélé ni mí o. Ó ló ń fojú inside wò mí àbí? Ó ń fojú àyàwó chairman, ó fi ń wò mí. Tí bá bẹ́ẹ̀ náà, máa ná tán pẹ̀lú ẹ̀.
Take it easy.
Tani kó take it easy?
Kí ni problem yẹn gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Explain what? Kàlérè.
Mi ò mọ ẹni tó wà níbí, but ó jọ ojú ẹ̀ tí mo ti rí.
Ìwọ kọ́ ló wà pẹ̀lú ẹ̀yìn.
Èmi kò sẹ́ni tí ò kí ń bá mi ya picture, ó ṣáà mọ báwọn èèyàn wá ṣe máa ń ṣe.
Pẹ̀lẹ́!
Máa fẹ́ kó.
Àwọn tẹjọ́ ya pictures àbí? Pẹ̀lẹ́ celebrity. Ìwọ ordinary lawyer. Kí ló ní? Àwọn tó ń ṣiṣẹ́ fíìmù gan wọn sọ pé wọ́n bá wọn ya fọ́tò. Jọ́jọ́ ti di sáàmù mi. Kébì take it easy. Ó jẹ́ kí n pa ọkọ mi àbí? Wọ́n cheat on me.
I'm not cheating.
Ó ti rò pé mi àti ẹ̀ will spend the rest of our life together. So fẹ́ kọjú mi sórí alẹ́ àbí? O fẹ́ kọjú mi sórí alẹ́?
I'm not cheating. Take it easy.
Take what easy. Take what easy. Ìwọ. Ah!
You slapped me.
I'll do that over and over again. Are you mad?
Take it easy.
Kì take it easy.
Take it easy.
Ah!
Inú tó ń bí ẹ ló ń jẹ́ kó máa ṣe.
Kì tá. Ìyá ọmọ bàtà. Ah! Ṣọ́ọ̀ṣì! Àyè ọmọ bàtà, mo gbóhùn yín ni. Mo gbóhùn yín mo ṣe wá. Ah! Ṣé lórí burúkú ni ẹni? Ṣó fẹ́ gbé ẹgbẹ́ ni? Ṣó yá wẹ̀rẹ̀ ni?
Ó yá wèrè.
Excuse me. Can we help you?
Ṣé kò sí problem?
Ó báyìí, nǹkan kéékèèké ló máa ń jẹ́ ká bínú.
Kí ni?
Kẹ́yìn ló fẹ́ gbé mi lẹ́nu gbogbo lọ sókè.
Madam, àwa ṣeré ń bíbà yìí o. Ṣé ń gbà tá a dé bíbà yìí? Ṣáníkẹ́ fún wa níjókòó ni. Màá wá bá yín dárò.
Bọ́lá! Kí ló dé? Kí ló fẹ́ fà yìí?
Kí ni kò ṣẹlẹ̀? A ní kí ló ṣẹlẹ̀ nísinsìnyí là ń bi yín léèrè.
Officer, bring the evidence.
Sir.
Where is that evidence?
Ta ni officer? Who is the?
Alice, Alice.
Hold on.
Ẹ jọ ẹ rò ẹ àlùbáríkà káwọn sọ̀rọ̀ lọ́wọ́ ohun lọ́ọ̀yà bá fi bá wọn sọ̀rọ̀.
One officer.
Pé wọ́n mi ì mọ̀ ta ló lọ́fíìsà.
Oh, madam, ẹ má play smart. Níbi táwa yìí.
Hello, officer. Please, play it. Listen.
Ẹ má jẹ́ kó play Alice.
Ẹ try láti listen.
Mi ò ní fàṣọ kékeré lọ.
Ẹ listen.
Àwọn tó ń ṣiṣẹ́ fíìmù wọn sọ pé wọ́n bá wọn ya fọ́tò. Ṣọ́jọ́ ti di sáà. Kẹ́mi take it easy. Ó jẹ́ kí n pa ọkọ mi. Wọ́n jí tó mi. Tí mo ti rò pé mi àti ẹ̀ will spend the rest of our life together.
Ẹni kò sí kankan.
Excuse me, officer. I'm a lawyer.
Lawyer.
Bẹ́ẹ̀ni, I'm a legal practitioner.
Okay.
Ṣé rí kìíní yìí, this is, we do it. Àwọn èèyàn máa imitate ohun èèyàn.
Officer! Officer!
Sir.
Handcuff them.
Handcuff.
You are under arrest.
Can I make a call?
Officer, ó máa ní bẹ́ẹ̀ ṣe máa ń bá mi sọ̀rọ̀.
Hello.
Mo ní láti.
Oh, please.
Let me just make.
Please, hold it.
Ẹ ní sùúrù, I'm a lawyer.
Oya, move. Lawyer by phone. Move!
Níbi àrìndé ṣóun la máa rìndé.
My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us. Our Lagos. And believe me, it is possible. To connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, they go to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Níbi àrìndé la máa rìndé. Ibi àrìndé la máa rí mọ́. Oríṣiríṣi ìrírí ló ń bẹ, àní ló ń bẹ. Èyí ìrírí, ìrírí, ìrírí máa ń bẹ. Ìrírí, ìrírí, ìrírí máa ń bẹ láyé. Èèmọ̀ borí mi máa jẹ́ rè mọ́. Èèmọ̀ borí mi máa jẹ́ rè mọ́. Níbi àrìndé la máa rí mọ́ o. Níbi àrìndé la.